Gbogbo lé, ẹ bá mi gba ìmùlẹ̀ àwọn àgbà, ìmùlẹ̀ àwọn àgbà. Mo sì máa yọ̀ǹda eléyìí sílẹ̀. Iṣẹ́ yìí tí a fi ń dilé tẹ́ pé ò lè bá wa wọ agbolé, kò easy láti rí o. Eléyìí ò easy láti rí. Ọmọ òkété tí ò tí lajú òun ni ẹ. Ẹ̀yin àgbàlagbà, báwo la ṣe ń bá àwọn àgbà múlẹ̀? Ìmùlẹ̀ oṣó ayé, báwo la ṣe máa ń ṣe? Ẹ lọ bá mi wá ewé ìyálóde funfun. Ẹ ti rí funfun yẹn, ẹ kó lẹ̀ báyìí. Ẹ ti kó lẹ̀, ẹ ti kó sínú ẹ̀. Ṣé ẹ ti kó sínú ẹ̀? Ewé ìyálóde funfun. Ẹ wá lọ bá wá àdán, àdán, ẹ̀rí, àdán tó tóbi dáadáa. Ẹ ti bá mi wá àdán. Ó yá, ẹ gbé sí lórí. Ẹ ti bá mi gbé sí lórí. Ìwọ bá mú àtàrí kan wá bẹ́ẹ̀. Ẹ ti gbé sí lórí. Ẹ bá mi wá, ẹ bá mi wá, ẹ bá mi wá asín, asín ẹyọ kan. Ẹ bá mi gbé sí lórí. Ẹ wá gbé ọ̀gà kan, ọ̀gà, ẹ gbé sí lẹ́gbẹ̀ẹ́. Ẹ ti gbé sí lẹ́gbẹ̀ẹ́ rí. Ẹ ti gbé sí lẹ́gbẹ̀ẹ́. Ẹ wá mú atare kan, ẹ gbé sí ló sí orí asín yẹn. Ẹ ti gbé. Ẹ lọ bá mi wá ewé túdè. Wá bá mi tú ewé túdè yìí. Bá mi tú ewé túdè yìí. Ẹ bá mi bó wá ewé túdè. Down, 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 down. Ewé túdè. Ẹ gbé sí lórí báyìí. Orí ló máa wà o. Ẹ rí, orí ló máa wà. Ẹ ti gbá mi gbé sí lórí. Ẹ bá mi wá epo ọ̀bọ̀. Epo ọ̀bọ̀. Ẹ má jẹ́ kó pọ̀ díẹ̀. Epo ọ̀bọ̀ díẹ̀. Ẹ gbé sí lórí. Ẹ ti bá mi ṣe. Ẹ lọ bá mi wá òǹbẹ̀. Òǹbẹ̀, ẹyẹ òǹbẹ̀ mẹ́ta. Ẹyẹ òǹbẹ̀ mẹ́ta. Ẹyọ kan ní, èkejì ní. Wo bẹ̀yẹn wá rí ẹyẹ òǹbẹ̀, wo láìlọ́n funfun yẹn. Mú ẹyẹ òǹbẹ̀ yẹn kan tó wà ń bẹ̀ fún mi. Ẹ ti bá mi wá, ẹ̀yin àgbàlagbà. Ẹyẹ òǹbẹ̀ mẹ́ta la máa ń lò. Ẹ̀kẹta ni. Ẹ gbé sí i ní orí báyìí. Ẹ̀yin àgbàlagbà, ẹ bá mi wá egbò túdè. Ọ̀yá, bá mi tú egbò túdè. Ẹ ti bá mi wá, ẹ̀yin àgbàlagbà. Tí ẹ bá ti wá tán, tí ẹ bá ti gbé egbò túdè yẹn, dídì kan la máa ń lò, dídì kan òun la máa ń lò. Ẹ̀yà, ẹ gbé sí lórí. Àti rí ewé túdè, àti rí egbò túdè. Ètò ṣe, ẹ wá lọ bá mi wá ìyálóde pupa. Ẹ wá fi bò ó lórí. Ìyálóde pupa. Ẹ ń gbọ́ mi? Ìyálóde pupa. Ẹ fi ṣe kíni? Ẹ fi bò ó ní orí. Ẹ wá fi bò ó lórí. Ó di ògùn. Mo fi gbámọ̀lẹ̀ búra fún yín. Ẹni tó bá ń lò ó, ayé ò ní yọ lẹ́nu mọ́. A kúrò nínú ìgbèkùn, a kúrò nínú ìhámọ́ ayé. Ibi táyé bá so sí tẹ́lẹ̀, tó bá dé sí tẹ́lẹ̀, àwọn ayé máa tú. Ìmùlẹ̀, ìmùlẹ̀ oṣó, òun là ń pè é. Ìmùlẹ̀ tó bá ń lò ó, ọ̀nà á tún là fún ẹ. Tó bá ń lo ìmùlẹ̀ oṣó yìí, ọ̀nà á là fún ẹ. Bó ṣe wà yìí, nǹkan púpọ̀ la máa ń lò fún, nǹkan púpọ̀ ló máa ń ṣe fún. Tí wọ́n bá sọ pé ayé ń yọ èèyàn lẹ́nu, ó ti ń yọ èèyàn lẹ́nu jù. Tó bá ń lò ó, ó ní ọ̀fọ̀ o. Iṣẹ́ yìí ní ọ̀fọ̀. Fún àwọn tí ó fẹ́ contact mi láti bá mi sọ̀rọ̀, nọ́mbà mi ní 0810473.
41 20, 081047341 20. Kò jù bẹ́ẹ̀ lọ.